A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe àṣeyọrí nínú ẹ̀. Ọ̀tọ̀ nìkan tó yẹ ká ṣe ká tó wò pé ẹ jẹ́ àti ẹ̀ ṣe lè náà. A dẹ̀ bẹ̀rẹ̀ sí plan ẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ sí plan ẹ̀, ó dẹ̀ work out. Ẹ̀yin náà rí i pé ó wà successful. Ọpẹ́ ní fọ́lọ́run ọba. Ọ̀pọ̀lọpọ̀ speakers la invite wá síbí lẹ́nìí tí wọ́n wá là wá lọ́yẹ̀ lórí àwọn nǹkan tó yẹ ká máa ṣe pẹ̀lú films wa.
I am happy to see you again, sir. He's done so much for our association, for the creative industry as a whole. We are glad to have you in our midst. Please put your hands together and welcome Alhaji Adedayo Thomas, the Executive Director, the Censors Board of Nigeria. Ẹ̀gbọ́n ẹ káàbọ̀, a máa pàdé ní lẹ́kùn. Please welcome with me the Executive Director, Nigerian Film Censors Board, Alhaji Adedayo Thomas. Put your hands together for him, please.
If I have to do that again, I'm going to roll into so much of the time because when I observe protocol and every given name that I mention, I'm going to be telling you few things that I knew that I perceive you don't know. In the creative industry, we are blessed, and in the film and video world, we are over blessed. Blessed in the sense that what I don't even know about TAMPAN and about this event, I discovered yesterday. This is my first major event with the Guild and Association coming from my own tribal setting. And since yesterday, quote me anywhere, it's not for those who knows me very well, I'm not a tribalistic person. Some of the people that gave me the first support were not, the first support when I assumed office were not even Yoruba. But take one thing. What you're doing today is the first major inroad into a larger picture of what the film and video industry should be. This is the first major one that is happening in this country. And again, I will throw that back, and I said, quote me anywhere. I am very happy again when I came in here, I saw somebody who should confirm before he leaves, even from the sittings here, confirms what I'm going to say. This is the structure that the government is actually looking for. And apart, aside from the one I felt it has been, which is NANTAP, which although I've not seen happening, this is the first association I'm seeing a well-designed structure of board of trustees. And in the last 3 weeks that I've been on the road, I can tell you I slept well because when I came yesterday, I saw our fathers, our elders, as board of trustees, holding meeting for the success of this event and for the success of TAMPAN. I have not seen that since the last years I've been here.
Time as board of trustee, that makes TAMPAN a very sound organization. I discussed with my other colleague in the business, Dr. Shraib, that we were together. We were shocked. I've entered offices of guilds and associations in this country. TAMPAN Secretariat is the best I've ever seen. The first association that I will ever go and has never put my hand in my pocket to spend a dime till the present moment is TAMPAN. That gives me the confidence that better things are coming. Because I'm not only here. On Friday, I have an engagement again on, what is it called? Tomorrow I have engagement with the National Assembly in my office. On Friday, I have an engagement at the National Theatre. I'm going to repeat this loud and clear. Couple of things I would have said, but being the chairman of the occasion and having TAMPAN selected those who knows, those who operate, those who knows where the shoe pinches to discuss this event. It will take me off all the things that I felt I have to discuss. But then, I'm going to be here all through. We can always meet each other, network, and ask some certain questions if you deem it fit. Having said that, let me crown it all by saying this is what National Film has always been looking for. Structured guilds and association. Association, government is not supposed to be found in businesses. The owner of the business are supposed to be the policy engineers of the industry. And without a well-structured guild and association, that can never happen. And that is why since we started working with TAMPAN, with the reign of Latin Amusan Bolaji, it's been fruitful, fruitful. And I've been learning and learning and seeing things the way it's supposed to be seen. In conclusion, I can only wish you well and be happy with myself that finally, a couple of weeks ago, that we were proposing, and for you members, what we have proposed to do is in line with the Constitution. And I said, Article 17, subsection 2 of National Film and Video Censors Board says, and I quote, till I leave the office, I'm going to pursue that line until it is being fulfilled. And thank God, NAMPA and TAMPAN is already on its way. So I don't have any single issue in terms of association and kids structure with what I've seen on ground. But then let me tell you, members, Yoruba says, Igi kan ò ń dágbó ṣe, ẹ má bínú ẹ̀yin bàbá mi. Without you, it cannot be. And without them, as board of trustees and executive, you can equally not be. They project your image, they project and protect your interest. Where I quote in the act says, National Film and Video Censors Board should deal strictly and only with members of a professional association recognized by National Film and Video Censors in film and movie industry. That goes to tell you that you can't work, and we have held meetings with president and guilds of association. You can't walk into National Film and Video Censors Board again without being a financial member of an association. I will only plead with you to go back to your association, be committed as a financial member. And from that point, they can dictate to us what we should do, not us dictating to you what you should do. And that is exactly what I'll plead with every one of you. Hello, Alhaji Emini, what I mean, bye bye. We will send you back to your association. When you have problems, go back to your associations because you are a financial member. They are supposed to pick it up. If it takes Mr. Latin 3 times to fly to Abuja, you have paid as a financial member. Let him go and solve your problems, because we are not going to attend to you one-on-one. And that is the only way association can strengthen, and strengthening of association and this in the film industry is what makes film work prosperous. On this note, let me again thank Almighty Allah for giving them the strength to be where we are. And for every other association that has been invited and here, please hold me. There is a need for you to meet the Board of Trustees of TAMPAN and learn from them. Nobody has the monopoly of knowledge. Thank you. So, two things from Professor Sowande.
Èmi ni chairman TAMPAN Guild of Directors tí mo dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ TAMPAN.
The need for the needful, economic and social prosperity, the social prosperity has to do with our religious life.
Ó jẹ́ nǹkan tí ó wúyàn lórí, nǹkan tí ó wá at the right time tó rárá nǹkan tí a need rè.
And finally, Dr. Shuaib has said it all.
Fún nǹkan méjì ni láti jẹ́ kí àwa fúnra wa ká mọ ibi tí a dé dúró àti ibi tí à ń lọ.
He said quality assurance. Quality assurance is very, very important. If you have an Ankara, two Ankara today, you wash one today, you use one today, the next day you use another one.
Ẹlẹ́ẹ̀kejì, ó dáa fún rebranding tí à ń gbìyànjú láti ṣe, láti rebrand ẹgbẹ́ wa. Pé ẹgbẹ́ wa kì í ṣe ẹgbẹ́ kúrúǹtù, bí ó ṣe ẹgbẹ́ tó jẹ́ core professional.
It still comes out, it still comes out. We tap a lot into the family unit and association unit.
Ara nǹkan tí a ti learn lénìí, ó ní ṣe pẹ̀lú kí ni àwọn nǹkan tí ó yẹ ká máa ṣe nínú fíìmù wa táwa ò kí ń ṣe, àti kí làwọn nǹkan tá à ń ṣe tí ò yẹ ká máa ṣe.
Hey, Mr. President, mo ní fíìmù kan kò dẹ̀ kàn ṣe rí. Industry náà ni mo wà, èmi ò lè bí báyìí ní ìṣàlù.
Pàápàá jùlọ fún àwọn tí a jẹ́ director, kí ni tí àwọn sinimá tó ń ṣe ní sinimá, kí ni tí wọ́n fẹ́ láti ọwọ́ wa gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe fíìmù, àti kí ni àwọn nǹkan tí àwa náà gbọdọ̀ ṣe láti jẹ́ kí fíìmù wa gòkè àgbà sí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ.
That's collaboration. That's partnership. If it sells this way, this is what I'll give you. And that's why we belong to the same industry, that we have to collaborate and do partnership. Ọwọ́ kan.
Àwa ni first ACO student ní TAMPAN. Àwa tí a jẹ́ ọmọ iléèwé Ajayi Crowther University tí a lọ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ìtàgé àti orin kíkọ, music and drama. Àwọn àgbàlagbà ní ẹ̀kọ́ ìmọ̀ kò ní òpin. Ìdán ẹ rí i pé nínú lectures tá a receive nínú lẹ́sìn, nínú lecture tá a receive, wọ́n yẹ ká mọ̀ pé òkú gan tó ti kú, wọ́n ló sì ń receive lecture. Ìmọ̀ ò lópin because àwọn nǹkan táwa kọ́ a lè pè ní practical, a ní láti lọ kọ́ theory. Then bójúmọ́ ṣe mọ́ ni technology ló ń advance. So tí wọ́n bá dẹ̀ fẹ́ ní ẹ̀kọ́ yẹn, gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ síwájú sí ni. Tí pé ibi tẹ́kọ̀ọ́ wà lánàá kọ́ ló wà lónìí. So eléyìí ló ṣokùnfà ẹ̀ tá a sì tún wò pé wẹ́ a ní láti tún ṣe kíni, láti tún upgrade level. Ẹgbẹ́ TAMPAN ló organize, especially our lovely president Ọmọọba Bọ́lájí Amúsàn. Wọ́n ti try gan-an because wọ́n wo àwọn lapses tá à ń ní ní film industry. So that's why tán ṣe organize kìíní yẹn with my brother Yemi Amodu, Comrade Yemi Amodu. So àwọn lapses tán rí pa ní ló ṣokùnfà ẹ̀ tán fi organize ẹ̀. So a lè sọ pé gbogbo ẹ̀ jùlọ 75% oore ọ̀fẹ́ tá a ní láti TAMPAN náà ni. Kọ̀rọ̀ gbogbo àwọn ẹlẹgbẹ́ mi because ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni yìí wọ́n rí i pé kinní yẹn ojú tán fi ń wò bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. So ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n wà convinced about the study pé àwọn náà láti join, because I'm so happy pé kì í ṣe orí wa ló ti fẹ́ pin, but àwa ni first match. So mo ní belief pé bóyá bí number of go to 100 ní wá tẹ́lẹ̀, mo mọ̀ pé tó bá fẹ́ ṣe ń sìn ó máa over 200, because mo kàn rọ gbogbo wa, gbogbo wa náà la nídìí ẹ̀kọ́, ìmọ̀, òye. Bàtà débẹ̀ tá délé ẹ̀kọ́ yẹn, gbogbo àwọn nǹkan tèmi gan ò gbọ́ rí, gbogbo àwọn nǹkan tí mi ò rí rí, gbogbo àwọn nǹkan tá à ń rò pa ti mọ̀ tá à ń ga pálí lórí, bàtà débẹ̀ a rí i pé rọ́ṣìs lásán la kó dání. So ibẹ̀ yẹn la ti lọ gba proof, ibẹ̀ yẹn la ti lọ gba master. So mo rọ gbogbo wa A ní ìdẹ̀ a lò 6 months, but a lè sọ pé a lò one year because of COVID-19. Mo lè sọ pé a lò one year, but agreement was 6 months, so ẹ ṣáà ẹ̀kọ́ a sọ pé 6 months course.